Gba owó Tinubu, wọ́n ní kí òmìnira Yorùbá ṣì dúró ná. Èpè, èébú àti ọ̀rọ̀ àlùfàǹsá làwọn ajìjàǹgbara fòmìnira Yorùbá, pàápàá àwọn ọmọlẹ́yìn gbajúmọ̀ ajìjàǹgbara fòmìnira Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, ń gbé ara wọn ṣẹ́ báyìí lórí bí àwọn ọmọlẹ́yìn ọkùnrin náà ṣe lọ́ọ́ ṣèpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́, tí wọ́n ní wọ́n gba mílíọ̀nù 15 náírà láti ṣàtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Tínúbù, tí wọ́n sì kéde pé àwọn ti gbé ọ̀rọ̀ òmìnira Yorùbá tì sẹ́gbẹ̀ẹ́ kan. Gbajúmọ̀ ọmọlẹ́yìn Sunday Igbòho ní tó wà lára àwọn tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kó lọ sàbújá lọ́jọ́ tí wọ́n kọ lu ilé Sunday Igbòho, ìyẹn Ọmọọba Adémọlá Omíyalé, ní fídíò ibi tó ti ń fi gbogbo agbára polongo ìbò fún ẹgbẹ́ òṣèlú APC lu síta, èyí tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì. Nínú ọ̀rọ̀ rẹ̀, Omíyalé ní, "Ẹ jẹ́ ká fi ẹ̀tanú sílẹ̀, ká tẹ̀lé bàbá wa Aṣíwájú Bọ́lá Tínúbù. Ohun tó ṣẹlẹ̀ sí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti bàbá wa MKO Abiola kò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Tinubu o. Lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá, a ti gbé aṣọ àjìjàǹgbara wa kọ́, ṣùgbọ́n a kò gbé kọ́ pátápátá o. Bí wọn kò bá ti gbé Tinubu wọlé, a tún bẹ̀rẹ̀ padà nìyẹn."
A ṣetán láti jà fitafita fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti rí wípé nǹkan tó ṣe fún MKO Abiola, àwa ò ní jẹ́ kí irú ẹ̀ kó wáyé lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nǹkan tó ṣe fún bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwa ò ní gba irú ẹ̀ láàyè lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìdí nìyẹn tá a fi sọ wípé aṣọ ìjà wa kọ́ ni o, àdágbére pé àṣemọ́ rárá, àsokọ́ láti rí i pé bàbá wa débẹ̀. Kò bá wù wá ká ní pé wọ́n wà lórí ìjókòó lénìí, àmọ́ dá mi lójú wípé bàbá tó wà lórí ìjókòó yìí, aṣíwájú náà ló wà lórí ìjókòó. Mo gbẹ́nu gbogbo ọmọ Yorùbá tó wà níbí sọ̀rọ̀ wípé a gbìyànjú lábẹ́ bó ti lè wù kó rí. Àwa kọ́, àwa nìkan kọ́ la gbé wọn wọlé o, àmọ́ ìgbìyànjú tiwa á tún níbi tó dé. Ṣe mọ̀ pé gbogbo wa tẹ̀ wo risk la take? Risk yẹn dẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ọ̀rọ̀ tí mo ń sọ yìí ó yé yín. Kí Ọlọ́run ọba kó jọ̀ ọ́, kó má jẹ́ kí risk wa yẹn kó di ẹ̀bí mọ́ wa lọ́wọ́. Kọ́lọ́n bá wa gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Yorùbá Nation, APC progress.
Lẹ́yìn tí fídíò yìí lu síta, táwọn èèyàn sì mọ̀ bí Omíyalé àtàwọn ajìjàǹgbara ẹgbẹ́ rẹ̀ ṣe máa ń búra pé kò sóhun tó kan àwọn nípa òṣèlú tàbí ìdìbò Nàìjíríà, ní kàyéfì tí ń ṣe àwọn èèyàn, tọ́rọ̀ sì di ohun tí wọ́n ń ṣépè fúnra wọn sí. Pabambarì ọ̀rọ̀ ọ̀hún ni bí wọ́n ṣe ní mílíọ̀nù 15 náírà ní Omíyalé àtàwọn tí wọ́n jọ lọ polongo fún Tinubu lẹ́kọ̀ọ́ gbà, ṣùgbọ́n tí wọ́n ní mílíọ̀nù 10 náírà ní Omíyalé pe owó náà fún àwọn yòókù rẹ̀, tí wọ́n sì lọ́ọ́ tún padà purọ́ pé mílíọ̀nù 5 náírà ni wọ́n fún òun. Kódà, wọ́n ní kò tún kówó náà jíṣẹ́ pé. Láti wáá gbọ́ tẹnu Omíyalé fúnra rẹ̀, Yorùbá Tòótọ́ pé nọ́mbà fóònù rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí. Bẹ́ẹ̀ ni a tún fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i nígbà tí kò gbé ìpè wa, ṣùgbọ́n tí kò fèsì sí àtẹ̀jíṣẹ́ náà dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.